Night, President Muhammadu Buhari returns to Abuja after African development in Japan. Muslim faithful in Nigeria join others around the world to celebrate new Islamic calendar. And in sport, Nigerians hail Team Nigeria after second position standing at just concluded African Games in Morocco. Good evening and happy Sunday to you. This is Channel 12 News on NTA Abeokuta. My name is Adeniyi Taiwo. Glad to have you join us. President Muhammadu Buhari has returned to Abuja after attending the 7th edition of Tokyo International Conference on African Development in Japan. Chimobi Walter Nnaji has the rest of the package.
That the president, who was accompanied to the week-long engagement by the governors of Borno, Kwara, and Lagos State, arrived at Nnamdi Azikiwe International Airport at about 11:30 Saturday evening. On hand to receive him were the Minister of FCT, Muhammad Musa Bello, his Chief of Staff, Abba Kyari, and the Japanese Embassy officials led by that country's ambassador to Nigeria. Others were the Inspector General of Police, Muhammad Adamu, Director General of the Department of State Services, Yusuf Magaji Bichi, and other senior government officials. Apart from participating at the conference with the theme, Advancing Africa's Development Through People, Technology and Innovation, President Buhari also engaged several other heads of state and governments, private industrial concerns, as well as financial institutions on areas of collaboration and cooperation with Nigeria. Foreign Affairs Minister Geoffrey Onyeama described the visit as a worthwhile undertaking.
That Nigeria has been a part of shaping the next 3 years of TICAD, and so it's in a very good position to get some of the investments that the Japanese government are going to put into TICAD. So that's obviously the main reason for being here. The second takeaway will be that he has established personal relations with the new president of South Africa, Cyril Ramaphosa, and of course South Africa and xenophobia, a huge source of interest for Nigerians at the moment. So he's laid the framework to be able to address these issues on October 3rd when he will be in South Africa. The third takeaway will be his meeting with the president of Benin, where essentially he's making it clear that we cannot accept that the huge scale of smuggling that's taking place into Nigeria, which is compromising Mr. President's agricultural policy. And I think that the fact that it's now being addressed at the highest possible level will mean that the political will that is required, especially in Benin, will hopefully now be exercised. A fourth takeaway would be the promotion of foreign direct investment. The Japanese Bank for International Cooperation has huge financial resources, and it gives us an added option. Of course, we know that the Chinese are investing a lot in Nigeria and are involved very much in the especially infrastructure development in the country, but it's always good to have different options, which is precisely what you need when your debt levels are reasonably high.
Commenced construction and rehabilitation of several roads within the state to cushion the effect of, as well as abate perennial flooding. Governor Dapo Abiodun, while inspecting some ongoing projects, expressed satisfaction with the job done so far. Lukman Adefeso's report is presented from our studios.
Include Ashafa Ileruku Road and Wesley to Local Government Road, Ijebu-Ode.
So, as part of the solution for the flooding also, the first thing is to provide solution for the flooding issue. So that's where we provided 1 meter by 1 meter drainage on both sides.
This is Ashafa Oke, formerly known as Ashafa Ileruku, due to its deplorable and dusty nature of the entire road. But since the construction work commenced on the road, the area has to be renamed. The Ashafa Oke Road project off Degun Road is expected to link Wesley and Ijebu-Ode Local Government Road. This project The people say when completed will bring succor to them.
On behalf of Ogun East youth, it's not Ijebu-Ode alone, because what you are doing is unexpected to us, especially we youth in this environment.
Governor Abiodun maintained that no section of rural and township roads will be left unattended.
What we're doing here is not restricted to Ijebu-Ode alone. We're doing the same thing in Shagamu as we speak. We are in the other part of Remo. We're doing the road that goes from Shagamu through Iperu to Shapade. We're doing the road that goes from Shiun all the way to Elisha. We are in Obantoko. We are on Elite Road, both in Central. We are in Ado-Odo. We are somewhere in Oru. We're going to commence works in Ijebu-Igbo. We have some roads that we've chosen in Mowe Ibafon, the journalist village particularly, which I'm sure you like to hear.
The governor disclosed that plans are underway to open the Ogun State corridor, which links Epe and Ijebu-Ode to connect the state with Lagos, the center of excellence. He urged residents to cooperate with the Ogun State Public Works Agency.
Muslims around the world are marking the beginning of a new Islamic year, Hijrah 1441 AH, which coincides with the Prophet's journey from Mecca to Medina on the first day of Muharram in 622 BCE. With celebration all over the world, it is worthy of note to examine the significance of the new lunar calendar in the Islamic parlance. Correspondent Mohammed Adebowale is our guide.
According to the Holy Quran, the significance of the New Year celebration is basically to acknowledge the travails of the Holy Prophet while in Mecca and what led him to abandon his place of birth for Medina. Although in some Islamic countries, including Nigeria and Saudi Arabia, astronomical calculation for the new moon determines the date of the new Islamic calendar. This sometimes leads to having different days for the new year, but that of this year's falls on 1st of September 2019 after the setting of the moon by religious leaders. The new lunar year 1441 HA or Muharram as a time for prayer and reflection on the sacrifices that led to the beginning of faith in Islamic world.
That's unity, equality, and it makes us to have the spirit of a perseverance that is attached with activities that is of a historical event or that happens during the time of and after Rasulullah sallallahu alaihi wasallam.
The Hijrah is a matter of using the crescent, the lunar month to check the time of this Hijrah. It could either be 29 days or 30 days in a month. And you see that our ulama, they always out to check for crescent, and it's when we say it that we say, okay, this is a new moon.
What then is expected of a Muslim all through the year?
It's expected that Muslims should resolute that they will move away from all those vices, all those things that are not good, and then move to the point where they can embrace virtues, where they can embrace goodness, righteousness, and giving people good things at all times.
It is expected of all Muslims to keep more obey the injunction of Rasulullah and the Sunnah, and also follow strictly the instruction and the order from our leaders.
Muslim clerics again urged their followers not to relent in promoting peace and unity among all, irrespective of tribe and religious affiliation, for the country to overcome our challenges. In Abeokuta, Mohammed Adebowale, NTA News.
Many thanks, Mohammed. Now, the outgoing week was characterized by matters of crime, politics, and other sundry issues. Muwa Mumin outlines the event as they unfolded in this package on Week in Review.
On Week in Review night, we are kickstarting with the inauguration of Ogun Anchor Borrowers Committee, where the Ogun State Governor Prince Dapo Abiodun says Ogun State is going to agricultural revolution. The governor stated this while inaugurating the project steering committee.
This program, we are targeting the empowerment of over 40,000 farmers. We are going to be starting in the first instance with an initial number of 10,000 farmers, to which we are going to allocate 10,000 hectares of land to. The Anchor Borrower program will provide all inputs, services, support, and training required for the farmers through a single-digit loan and a guaranteed off-taker for insured market.
To legislative matters, the House of Assembly of Ogun State passes two bills, including State Security Trust Fund Amendment Law 2019 and the State Road Management Agency Amendment Law 2019. The House passed the bills in the outgone week during the plenary, barely 21 days after it acknowledged the receipt of the state governor, Prince Dapo Abiodun's proposal on the executive bill.
The Ogun State Security Trust Fund Amendment Law 2019 stand up, say aye. Those against say nay. The ayes have it and so on.
In order to allow peace to reign in the state, President Dapo Abiodun has also signed the Security Trust Fund bill passed by the State House of Assembly. In a statement signed by Mr. Kunle Somorin, the bill was signed by the governor after it was presented to him by the Speaker of the House of Assembly, Right Honorable Olakunle Oluomo, and the governor also signed into law the Ogun State Road Maintenance Agency Amendment 2019 bill passed by the Assembly. Now to security matter, the need for a robust synergy among various security architecture in Ogun State towards winning war against crime and criminalities cannot be overemphasized. This was evident at a crucial meeting held between heads of security agencies operating in the state at the police headquarters, Eleweran, Abeokuta. Issues surrounding the proposed partial closure at Ogere axis of Lagos-Ibadan Expressway and the need to tighten security at the border post took center stage at the meeting.
We are just coming out of a meeting, crucial one for that matter, to discuss issues the state, security-wise, social-wise, look, just general security for the good people of Ogun State. And also, this is a sign to show you the nature of synergy, the nature of collaboration and partnership we do together to keep this state crime-free, to keep it also safely. We have enumerated a number of issues that affects the state. For instance, what we expect to be doing when there is partial closure of the Ibadan-Lagos Expressway, challenges involved, and how to overcome such challenges.
Still on security matters, the Ogun State Police Command is winning the war against criminals in the state. The command arrested three suspects for their alleged involvement in the death of a 400-level student of Olabisi Onabanjo University, Ijebu-Igbo. Commissioner of Police in Ogun State, Bashir Makama, has however warned criminally minded people not to see Ogun State as safe haven, as the police will be abreast of their nefarious activities.
There is a complaint, and we commenced on that complaint, which led to the arrest of these people and the recovery of these weapons you see with them. And on interrogation further, they said the man that was taken had been killed. So where is he? That's where we are. Where is he? They have thrown him into a river. Where is the river? We want to know where the river is.
That concludes our package for this week edition of Weekend Review. Join us next time for a fresh bumper package.
In review, we move on to this report where the Economic and Financial EFCC has arrested one suspected Nigerian fraudster who is among the 77 names released by the United States Federal Bureau of Investigation, FBI. The Ilorin Zonal head of EFCC, Ishaku Sharu, stated this at a press conference in Ilorin, the Kwara State capital. Damilola Balogun Elebio has details of the report.
Recently, the FBI arrested about 77 Nigerians for various fraudulent offenses and called on the Nigerian government to assist in arresting syndicates. This prompted the EFCC to action and one suspect arrested in Ilorin. The commission's zonal head in Ilorin, Ishaku Sharu, disclosed that the suspect Oyediran Joseph was arrested in line with cybercrime offenses and he has benefited about 60 million naira loot via Western Union transfers.
The federal government's determination to stamp out corruption and cybercrime-related offenses has gone beyond rhetoric. This is evident from the overwhelming access achieved by the Commission in terms of conviction and recovery of looted assets.
He said the zone is not relenting on the mandate of the commission to combat All forms of economic and financial crimes, and the effort is yielding results. The Ilorin Zonal Office has independently arrested over 58 suspected internet fraudsters, secured conviction of 25, and got forfeiture of their exotic cars and money running into millions of naira to the federal government. Damilola Balogun Elebio, NTA News.
We now turn our attention to our sport desk for updates from the world of sport.
The 12th African Games has ended in Morocco with a final bronze medal for Team Nigeria in the women's lawn tennis event to cement the country's second-place finish on the overall medals table. The men's football team won silver medal after failing to replicate the feat of the women, losing by 2-0 to fellow West Africans Burkina Faso on Friday. The last time the country won it was in 1973. In the women's javelin throw, Wanaga Kelechi Promise won gold for Nigeria. The same result recorded for the country in the women's shot put from Olatoye Oyesade Adetola. Team Nigeria also won the women's 4x400 meters relay. Nigeria garnered a total of 126 medals, 46 gold, 33 silver and 47 bronze, as Team Egypt finished top of the medals table. South Africa, previously occupying the second position, finished fifth at the end of proceedings. In tennis, defending champion Novak Djokovic is through to the US Open last 16 after showing few signs of a shoulder injury in a straight set victory over American Denis Kudla. This is just as Swiss great Roger Federer discovered his best form to ease into the US Open fourth round. 38-year-old Federer outclassed Dan Evans in a 6-2, 6-2, 6-1 victory. And in the WTA, six-time champion Serena Williams is safely through to the fourth round of the US Open after a routine victory over Czech Karolina Muchova. The American won 6-3, 6-2 after converting 5 of 9 break points against the Wimbledon quarterfinalists.
That bit from the world of sports wraps us our package for tonight. Many thanks for watching. My name is Adeniyi Taiwo. Good night.
Aláṣẹ Muhammadu Buhari ti padà dé sí ìlú Àbújá lẹ́yìn àpérò tó lọ ṣe ní orílẹ̀-èdè Japan. Àwọn Mùsùlùmí ní orílẹ̀-èdè Nàìjíríà darapọ̀ mọ́ àwọn ẹlẹgbẹ́ wọn lórílẹ̀-èdè àgbáyé láti sàmì ayẹyẹ ọdún Islam tuntun. Ẹ kú dédé àsìkò yìí, àsìkò ìpalẹ̀mọ́ iṣẹ́ ọ̀la. Ìròyìn ló ń dé sí etí gbọ́yìn láti lè ṣe àmóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Abẹ́òkúta. Mohammed Adébọ̀wálé ní oníròyìn. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ Muhammadu Buhari ti padà sí ìlú Àbújá lẹ́yìn àpérò onídàgbàsókè tó wáyé ní ìlú Tokyo ní orílẹ̀-èdè Japan lọ́hùn-ún. Ẹlẹ́ẹ̀keje irú rẹ̀. Akọ̀ròyìn wa Ṣìmọ̀bù Walter Naji tí ó jábọ̀ ròyìn pé aláṣẹ padà sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn àpérò náà, níbi tí ó ti pè fún ìfọwọ́sowọ́pọ̀ àti àtìlẹ́yìn orílẹ̀-èdè Japan nínú onírúurú iṣẹ́ ìdàgbàsókè àti ìlọsíwájú tí ìṣèjọba rẹ̀ gùnlé ní orílẹ̀-èdè Nàìjíríà. Lára àwọn tí wọ́n pàdé aláṣẹ Ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe nílùú Àbújá ní àwọn lọ́gàálọ́gàá ní iléeṣẹ́ ọba, àwọn ẹ̀ṣọ́ ológun àti àwọn èèkàn èèkàn láwùjọ ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ àtúnṣe àwọn ojú òpópónà gbogbo tó wà ní agbègbè Ìjẹ̀bú-Òde láti rí wípé ìdàgbàsókè tó yọrantí dé bá agbègbè náà àti wípé ó dẹ́kun ìpèníjà omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, nígbà tí ó ń ṣe àyẹ̀wò bí iṣẹ́ ṣe ń lọ ní agbègbè náà, sọ wípé inú òun dùn gidigidi sí ibi tí iṣẹ́ dé dúró lé. Akọ̀ròyìn wa Lukman Adéfẹ̀sọ ni ó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú gómìnà. Ẹ̀gbọ́n tó ń bọ̀ síwájú sí i. Lára àwọn òpópónà tí iṣẹ́ ń lọ lọ́wọ́ lórí rẹ̀ tí gómìnà lọ ṣe àbẹ̀wò sí ní Àṣàfà Eléruku àti Wesley tó wà ní ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde. Èyí ni Àṣàfà Òkè tí ọ̀pọ̀ máa ń pè ní Àṣàfà Eléruku nítorí pé ọ̀nà náà kò dára tó, ó sì máa ń kó eruku sí àwọn ènìyàn. Ṣùgbọ́n lásìkò tí iṣẹ́ ti bẹ̀rẹ̀ níbẹ̀, àyípadà orúkọ gbọ́dọ̀ dé bá òpópónà náà. Òpópónà Àṣàfà Òkè tí ó jẹ́ ẹ̀bá ọ̀nà sí Dégún ni yóò so agbègbè Wesley àti ojú òpópónà ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde papọ̀. Iṣẹ́ àkànṣe náà ni àwọn ènìyàn sọ pé tí ó bá parí yóò jẹ́ kí ìgbòkègbodò ọkọ̀ ní agbègbè ọ̀hún kí ó rọrùn sí i.
Ọjọ́ tí gómìnà rán àwọn èèyàn wá, nǹkan tá a respect ni pé wọ́n fẹ́ ṣe òun kọ́ la bá àrògbé wọn kàn máa bá a kàn ṣọ̀nà kó kọjá. But mo rí pé nígbà tá a tẹ̀lé àwọn engineer ẹ̀gbẹ́ lọ́hùn yẹn lásán more than 1.5, ebi by 1.3. So láàrin inú ward wa mi by a ní àǹfààní láti ní good drainage and good road.
Orí máa bẹ̀bẹ̀ fọ wọn rántí ọmọ ẹni lóbìnrin wọn fáwọn náà nípò ní local government. Ìyẹn kan èkejì àwa iye wọn rèé dẹ̀ ní sẹ́nu ọwọ́ yìí náà ńlá máa jẹ ràn léṣe rẹ ni.
Gómìnà Dàpọ̀ Abíọ́dún nínú ọ̀rọ̀ rẹ̀ sọ wípé kò sí ojú òpópónà kan yálà ní àwọn ìgbèríko ni tàbí ní gbangba ni ìjọba òun yóò fi sílẹ̀ láì ṣe àtúnṣe wọn.
Program yẹn ó máa fún wa ní àǹfààní láti yá àwọn obìnrin wa lówó káàkiri the whole state. A máa bẹ̀rẹ̀ pẹ̀lú 2,000 women, ṣùgbọ́n à ń lọ sí 100,000 là ń lọ. À ń pè program yẹn ní Okòwò Dàpọ̀. Ẹ ní pẹ́ ẹ gbọ́n títí ọ̀sẹ̀ tó ń bọ̀.
Bákan náà ni ó ṣiṣọ́ lójú ìpinnu ìjọba láti rí i pé wọ́n ṣe àtúnṣe àti ṣíṣí ojú òpópónà kan ní ìpínlẹ̀ Ògùn tó wà ní agbègbè Ìjẹ̀bú títí ó fi lọ sí ìpínlẹ̀ Èkó fún ìlọsíwájú òun ìdàgbàsókè ọ̀tun. Ó wá rọ àwọn ènìyàn agbègbè náà láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ilé-iṣẹ́ ìjọba tí ó ń ṣe iṣẹ́ ní àwọn ojú òpópónà wọ̀nyí kí iṣẹ́ náà lè tètè parí kí ó sì lè jẹ́ ayọ̀ fún gbogbo ènìyàn.
Àwọn Mùsùlùmí jákèjádò orílẹ̀-èdè lágbàáyé ni wọ́n sàmì ayẹyẹ ọdún Hijra tuntun, eléyìí tí ó jẹ́ Hijra 1441, tí ó sì sàmì gbègede ọdún tí Ànábì Muhammad fi orílẹ̀-èdè Mecca sílẹ̀ lọ sí orílẹ̀-èdè Medina. Pẹ̀lú sísàmì ayẹyẹ náà, ó tọ́ láti wo pàtàkì ọdún náà sí ìdàgbàsókè ohun ìlọsíwájú àṣeyọrí ẹ̀sìn Islam. Ẹgbọ́n àkójọpọ̀ náà lẹ́nu ọ̀kan lára àwọn èèyàn.
Gẹ́gẹ́ bí ìwé mímọ́ Àlùkùránì ṣe fi ìdí ẹ̀ múlẹ̀, pàtàkì ṣíṣe àjọyọ̀ ọdún Islam tuntun ni láti mọ rírì àwọn ìṣòro tí Ànábì Muhammad kojú nígbà tí ó wà ní orílẹ̀-èdè Mecca àti ohun tí ó fà á tí ó ti fi ìlú tí a ti bí sílẹ̀ lọ sí orílẹ̀-èdè Medina. Níbi tó jẹ́ pé ní àwọn orílẹ̀-èdè kan tí ẹ̀sìn Islam múlẹ̀ níbẹ̀ bí orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Saudi Arabia, ìlò ìmọ̀ ẹ̀rọ ni wọ́n máa fi ń yẹ òǹkà ọjọ́ náà wò àti bí wọ́n bá ṣe rí oṣù sí. Ṣùgbọ́n ti ọdún yìí ni ó bọ́ sí ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún 2019 lẹ́yìn tí àwọn aṣíwájú Islam ti rí oṣù ọdún 1441 tuntun bí oṣù Muharram àkọ́kọ́ jẹ́ àkókò fún àdúrà àti ìṣípayá ọkàn lórí ìfiraẹnijìn tí ó ṣe okùnfà ìgbàgbọ́ nínú ẹ̀sìn Islam.
Ọdún Hijra òun náà ni fún wa láti rántí ìṣẹ̀lẹ̀ tàbí ìgbésí ayé àwọn ẹni Ọlọ́run, pàápàá nípa Muhammad sallam, bí ó ṣe Rí ọ̀pọ̀lọpọ̀ fìtínà àti wàhálà àti tribulation lọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣe mùsùlùmí, tí Ọlọ́run wá ní kó múra kó jáde kúrò nílùú bàbá ẹ̀ nílùú Mẹ́kà kó lọ sílùú Mẹ̀dínà. So pàtàkì ẹ̀ náà fún wa náà ni pé káwa náà kí á rántí pé Islam tá à ń ṣe yìí, á rí fìtínà, á rí dààmú, á rí ìṣòro díẹ̀ lójú ọ̀nà, ṣùgbọ́n tá a bá ṣe sùúrù, tá a gbà fọlọ́run, bọ́lọ́run ṣe fún ànábì ní Fatih Mọ́kà, àwa náà á rí ìyọ́nú, á rí dùnú, á sì rí ọ̀pọ̀lọpọ̀ oore lẹ́yìn tí a bá ti ṣe ìfaradà.
Kí ni nǹkan tí ó yẹ kí àwọn ẹlẹ́sìn Mùsùlùmí máa ṣe gan-an lásìkò ọdún náà?
Lákọ̀ọ́kọ́, a gbọ́dọ̀ farabalẹ̀ láti tẹ̀lé òfin tí àwọn aláṣẹ wa tó bá pa wá. Ìyẹn ló máa fi jẹ́ kí àwùjọ wa àti agbègbè wa kó ní nǹkan tí à ń pè ní ìfọ̀kànbalẹ̀. So tá a bá ṣe léyìí tán, then closeness wa àbí sísúnmọ́ wa mọ́ Ọlọ́run àti ọmọlàkejì wa, ó máa jẹ́ ká ní ìgbàgbọ́.
Bá a bá tiẹ̀ ní kúrò nílé wa lọ síbòmíì, ká náà ká kúrò ní àwọn ìwà tí ò da lọ síbi ìwà tó da, ẹ̀sìn wa ká tún mójútó kó tún tẹ̀síwájú díẹ̀. Àwọn eléyìí ní pàtàkì ìjìra.
Àwọn aṣíwájú ẹ̀sìn lẹ́ẹ̀kan sí wá rọ àwọn ọmọlẹ́yìn wọn láti má ṣe káàárẹ̀ ọkàn nínú ṣíṣe ìgbéǹde àlàáfíà ohun ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá láìwo ti ẹ̀yà àbí ti ìyapa ẹ̀sìn, kí orílẹ̀-èdè Nàìjíríà lè jàjàborí nínú kojú rẹ̀. Ọ̀sẹ̀ tó kọjá níléeṣẹ́ NTA Abẹ́òkúta kún fún onírúurú ìṣẹ̀lẹ̀. Látara ẹ̀ ní ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn onírúurú ìṣẹ̀lẹ̀ mìíràn ní ẹ̀ka ìṣèjọba. Ẹgbẹ́ àkójọpọ̀ ìròyìn tí akọ̀ròyìn wa Múyìwá Ọmọ́wùnmí ṣe síwájú sí i. Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ètò wa àkójọpọ̀ ìròyìn fún ti ọ̀sẹ̀ yìí. Abẹ́ ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ kan tí wọn yóò máa ṣe agbátẹrù ìdàgbàsókè ètò ọ̀gbìn ní ìpínlẹ̀ yìí, eléyìí tí gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ṣiṣọ́ lójú wọn, níbi tí ó ti sọ wípé ìjọba ti ṣetán láti mú ìmúgbòòrò dé bá ẹ̀ka ètò ọ̀gbìn látara ṣe àmúlò ìdàgbàsókè àwọn àgbẹ̀. Lórí ìròyìn láti ẹ̀ka ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ yìí, ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ògùn ti buwọ́ lu àbádòfin méjì kan tí ó ní ṣe pẹ̀lú mímú ìdàgbàsókè bá ẹ̀ka ètò ààbò àti ìdá iléeṣẹ́ kan tí yóò máa ojú pópónà sílẹ̀. Ní gẹ́rẹ́ tí ilé ìgbìmọ̀ asòfin ti buwọ́ lu àbádòfin náà tí wọ́n ti gbé lọ síwájú gómìnà náà ni gómìnà ti buwọ́ lù ú, tí iṣẹ́ sì ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, lẹ́yìn tó ti buwọ́ lu àbádòfin náà tán, ṣe ìlérí láti rí i pé ìjọba òun yóò túbọ̀ mú ìdàgbàsókè tó yanrantí bá ẹ̀ka gbogbo ní ìpínlẹ̀ Ògùn. Nínú ọ̀sẹ̀ tó kọjá ní ìpàdé kan iléeṣẹ́ elétò ààbò gbogbo ní ìpínlẹ̀ Ògùn, níbi tí wọ́n ti jọ sọ jíròrò lórí àwọn ọ̀nà láti rí i pé wọ́n ja àjàborí lórí àwọn arúfin àti àwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá tí wọ́n lè fẹ́ máa da àlàáfíà ìpínlẹ̀ Ògùn láàmú. Lára àwọn ọ̀rọ̀ tí wọ́n jíròrò lórí níbi ìpàdé náà ni ṣíṣe ìpinnu ìjọba àpapọ̀ láti ti agbè Ògèrè ní ojú pópónà ìpínlẹ̀ Èkó sí Ìbàdàn pa látàrí iṣẹ́ àkànṣe tó ń lọ lọ́wọ́ níbẹ̀. Bákan náà ni iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn rọ́wọ́ tó àwọn afurasí ọ̀daràn mẹ́ta kan pẹ̀lú ẹ̀sùn wípé wọ́n lọ́wọ́ nínú ikú ọmọdékùnrin kan tó jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ fáfitì Ọlábísí Ọ̀nàbànjọ ní Ìjẹ̀bú-Igbó. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà pátá fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Bashir Makama, wá ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn ọ̀daràn láti fi ìpínlẹ̀ Ògùn sílẹ̀ nítorí pé láìpẹ́ jọjọ ìpínlẹ̀ yìí yóò gbóná mọ́ wọn. Tó àkójọpọ̀ ìròyìn afúntẹ̀sẹ̀ yìí kò ní jù báyìí lọ, pàdé wa nígbà míì fún àkójọpọ̀ ìròyìn lọ́tùn. Tó ibi ni a fi àgbá ètò sí fún ti àṣálẹ̀ yìí, ẹ pàdé wa nígbà míì fún àkójọpọ̀ ìròyìn lọ́tùn.